Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sàlámà lékún. Sàlámà lékún onílé. Ṣé wà? Ìṣòro. Network ń ṣòjòrò fún wa. Good morning. Good morning, good morning. Is the network. Is the network. I am waiting at an appointment around there. Good morning, everyone. How are you? Hmm? Ṣé wà? Ṣé dáadáa la jí? Good morning, everyone. How are you? Hmm? Mo wà láppointment. Mo wá fún appointment. And it's a bit delayed. Ẹ̀rọ orin tí mo kọ síta. Peace be unto you to Ìbà Elédùmarè and unto your household. Thank you. I greet all of you. I don't know if our network is better, but that was here, Caro. Ǹlẹ́ ṣá, gbogbo ilé ńkọ́? Báyìí sí o. Alice Busayo, I greet you. Agbẹ́dẹ́gbẹ́yọ̀. Ṣé ẹ rí i pé ó yẹ ká máa rántí ọmọ ẹni tá à ń ṣe? Nígbà tí máa sọ orin yẹn pé rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o, rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o, rántí ibi tí wọ́n ti bí ẹ, àtilé tó ti jáde wá, rántí àwọn òbí tó bí ẹ, rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o. Ṣé mọ̀ kí mo máa ń kọrin yẹn léraléra? Ṣe rí pé orin yẹn ó ní ìtumọ̀ bàjẹ́bàjẹ́? Ṣe rí bẹ́ẹ̀? Rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o, rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o, rántí ibi tí wọ́n ti bí ẹ, àtilé tó ti jáde wá, rántí àwọn òbí tó bí ẹ, rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o. Wo tó dáràn kankan lórí Facebook, rántí ọmọ ẹni tó ń ṣe kó tó bọ́ sórí social media, kó máa ṣẹnu gbàlà gbòlò bí ẹni pé kò sírò ẹ̀wọ́ ló tó báyìí, ìwọ ló fẹ̀ tó yìí. You can do and undo, you can lie to the system, you know how to manipulate them, you know your onions, you know your ways. If you know you don't truly know your ways, rántí ọmọ ẹni tó ń ṣe, rántí ilé tó ti jáde wá. Wọn aláríṣe láríkà ríkà bàbá rẹ̀ gún gbogbo lámọ̀ wí kó rántí lámọ̀ sọ̀nà. Kò dẹ̀ sí bó ṣe lè jẹ́ láyé yìí, ẹ̀san wà fún gbogbo nǹkan tá a bá ṣe, àti dáadáa àti búburú, gbogbo ẹ̀ pátá ló lẹ́san. Kò sí èyí tí ò lẹ́san ńbẹ̀. Gbogbo ẹ̀ pátápátá báyìí ló ní ẹ̀san, ẹ̀san kàbìtìkàbìtì. Tó bá lóun mọ tèèyàn bàjẹ́, ẹnu ẹ̀ ló dùn tó yìí, Ìwọ lè ró wá lórí platform ẹ tó yìí, èrò pọ̀ tó ń wù ẹ́. You can do and undo, you can see and unsee. I am that mighty. Ta ni mi ò mọ̀? Àwọn èèyàn tí yàn mọ́ gan nígbà míì, wọ́n máa ń disappoint èèyàn tó máa padà lẹ́yìn èèyàn overnight, torí èèyàn lèèyàn máa máa jẹ́ títí láéláé. Béèyàn bá ń tì ẹ́ gbọ̀n gbọ̀n gbọ̀n, má tira ẹ, Má ti ara ẹ rárá. Every other thing, you see, I like it when they call me the queen of voice notes, because mo mọ bí tí n bá fẹ́ finish yẹ pé o fẹ́ finish mi, tí mo dẹ̀ rí pé o fẹ́ bu o fẹ́ ṣàkóbá fún mi, I know how to come into your inbox. That is going to be, I think that will be a retaliation, private one, one on one. You abuse me, I abuse you in your inbox. We both resent it. But the things that we come on social media to say so loosely, so carelessly, so recklessly, it truly defines who we are at times. Kó tó join ẹgbẹ́ kankan tó jẹ́ pé kò sí ohun tó hàn lé ní kó bọ́ta lọ ṣe, just watch your back. Watch your back. It's just a matter of time. Watch your back. Ilẹ̀ ó mọ́ bólóró anytime. Gbogbo nǹkan nìyẹn máa ń ṣe láṣegbé. Nǹkan ẹyọ kan báyìí náà nìyẹn máa ṣe tó máa dáwọ́ àṣegbé yẹn dúró. Just one, just nǹkan ẹyọ kan wàá kọ́ fi finish ara ẹ̀. So we really have to be mindful of the things we say, the extent we go on social media, especially to those people that has not done anything to us personally, wrongfully. We really need to be mindful of the things we do. You also need to be observant of the kind of people you keep who are in my circle. I'm so glad that I have no regret coming on social media, cause there are a whole lot of people who does not have the kind of privilege that I have. Do you want to have ask me the kind of privilege I mean? When some of you see some of them as negative energy around me, I don't really see much of negativity in them. I see them more like we have all been locked up in a classroom whereby we are learning. We are learning from each other, either positive or negative. Your crew, the kind of people you hang around, it matters a lot in life. And I bet you, huh? You yourself, anytime you keep a particular company, you can be seen as 75% of the company you keep, whether you like it or not. You can be easily defined by the people seen around you. Likewise, they can be described by you as well. They can be described with what you do as well. So we really, really need to be mindful of the class of people we keep around us. The irú àwọn èèyàn wo lélẹ̀, irú nǹkan wo náà ń kọ́ ẹ̀, báwo náà ṣe máa encourage ẹ sí. The network is poor is the area I am. Like I said, I came for an appointment, right? So wọn láti the people must be able to define you with the kind of caliber of people you keep. So the class of people that see with you, it goes a long way when you're being addressed out there. It adds to how you yourself is being addressed. Oh, ọ̀rẹ́ lágbájá ni, ọ̀rẹ́ tàmẹ̀dù ni, ah, ọmọ ẹgbẹ́ kan náà, ah, ìkọ̀kan náà ní gbogbo wọn. Ah, there are places you cannot even go to debunk or defend that. So it's better you filter your people very well. Know the class of people they see you with. I've seen a lot on the social media, and I bet you I never want to be a part of most of them. Like, I don't belong here. I don't want to ever belong here. I don't ever want to be a part of them. Do you understand? You need to come closer to them. When you do something on social media and you feel, oh, this is something really interesting, you're creating content that is actually unique and it attracts a whole lot of people, energy, character to Me. I have had some people in the past that will say, "Oh, jẹ́ ká lọ jà, tó bá bú ẹ, jẹ́ ká bú wọn, jẹ́ ká scatter wọn." I've had people like that say, "Jẹ́ ká lọ scatter wọn, jẹ́ ká lọ bú wọn, tẹ́sí lójú wọn, máa fún ẹ ní material." Until God removed all of them, including Godmother, all of them around me. That is when I had my peace of mind. Until God removed some of the people that I thought are my people. God deliberately caused that thing to happen. So that's why I don't take a whole lot of things that they do to me personal, because I know it happened for a reason. If there are no reason, God will not allow it to happen. If they are actually my own people, it will not happen at all. So that's why I thank God that God removed them, because I don't need them. I don't belong there. They are not the kind of people that I can afford to be seen with in public. Some of them came masked up. They masked up, like covering their character. Even me that is moving with them don't even know their. Likewise, how they feel they don't know my character. They feel hurt that they let them. I will still look like a bad person to them. That's not a big deal. That's okay. It's okay for me to look bad to them as long that I have been able to filter their energy out of my carcass, out of my life, so they don't push me into doom. Into doom. I have heard, I've seen the song Olorineka. I have seen that later song, the latest song, Ìyá Àjàrà Buka. Ah, mo ti rí o. Kódà mo ṣe ẹ̀ lórí wall. Ó wà inspirational and motivating. Ìyá Àjàrà Buka. You know, it's a song. Each and every one of us can pick which side we belong to there. Which one would you like to be described? Which of the side, either negative or positive of orin yẹn? Wọn láwọn ìyá dáadáa wà, àwọn ìyá àjàrà bùkà náà tó wà, èwo ń bẹ ló fẹ́? So whichever one you would like the world to identify you with, to call you with, is what we will practice. Like, seriously. So ẹ jẹ́ ká rántí ọmọ ẹni tá à ń ṣe nínú gbogbo nǹkan tá a bá ṣe. Rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o, rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o, rántí ibi tí wọ́n ti bí ẹ àtìlé tó ti jáde wá, rántí àwọn màmá tó bí ẹ, rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o. Tó o bá rántí ọmọ ẹni tó ń ṣe pé, ah, I feel like that most times when you people feel, "Oh, Abike ti máa ń dákẹ́ jù, Abike kò bò ó," even the ones I have been able to kobo wọn padà, which I know pé ó wà grenade, is still not my thing. Màá kọ̀ wọ́ pé bọ̀ pé tán bá gbé wá, wọn ní bá mi lé ẹ̀mọ̀ kan máa bá mi lé. Àgbà ló ń gbà lọ́wọ́ mi díẹ̀díẹ̀. Why? Because my children are as tall as I am. One of them is way taller than us. They have their own life. They are going to dominate the next generation. They have come to understand what is happening on social media, and that is why mo ṣe feel pé díẹ̀díẹ̀ ní aṣọ àlàbọ̀rùn ló máa ń wọ̀yàn díẹ̀díẹ̀. Aṣọ burúkú, aṣọ àbùkù, bó bá ti mọ ẹ lára léni, eléèbú ẹ léni, ò fẹ́ dáhùn tó ń bú ẹ. Àwọn tó ń bú ẹ yẹn láti bú ẹ, àwọn náà sọ nǹkan náà, àwọn náà mọ nǹkan tó bá wọn. They have to bú ẹ wọ. Ìwọ ni wọ́n láti fọmọlúwàbí sí. Ó dáa kéèyàn dá wọn lóhùn. Bó bá lọ búyọ oníyàá ń sìn tán, bẹ̀rẹ̀ sí ní gbé ìyá ẹ̀, wọ́n gbé fọ́tò ìyá ẹ̀, because àwọn tó ò tí búyà wọn pàápàá, wọ́n ń gbé fọ́tò ìyá èèyàn, wọ́n ń gbé fọ́tò ìyá oníyà, wọ́n ń gbé fọ́tò ọmọ kékeré, wọ́n á parọ́ ọmọ wọn, rape, wọ́n ṣe gbá orí. Ẹranko ni wọ́n, àwọn tá à ń sọ yìí, ẹranko ni gbogbo group wọn. Wọ́n gbé fọ́tò ọmọ kékeré, wọ́n á purọ́ oríṣiríṣi, and they still run back to the system to manipulate. Àmọ́ kò wá sí béèyàn ṣe lè sá títí, ṣéèyàn máa ń sá mọ́ lọ́run lọ́wọ́ ẹ̀? Ó lè sá mẹ́sàn-án lọ́wọ́ láyé. Àwọn ìyá àjàrà búkà, àwọn ọmọ àjàrà búkà, wọ́n bá tẹ̀lé bá wa ṣe version àwọn ọmọ àjàrà búkà náà, ìyá àjàrà búkà náà ló máa bí ọmọ àjàrà búkà. Irú wọn ò lè ní product tó dáa. Ọmọ àjàrà búkà náà, tẹ́ bá wọlé, ìyá àjàrà búkà ló bí. Bẹ́ẹ̀ bá wo ìyá àjàrà búkà, kò lè rí nǹkan kan bílẹ̀ jà àwọn ọmọ àjàrà búkà lọ. So ká má bàa kó sínú ẹ̀, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, Ká tọ́jú Òbí, ká dẹ̀ tọ́jú ara wa, ká máa rántí ọmọ ẹni tá à ń ṣe, pé kó tó bá àwọn ẹlẹ́dẹ̀ dòwò pọ̀, ṣó ti ṣetán láti wọnú pọ̀tọ̀pọ̀tọ̀ káyé máa fi pọ̀tọ̀ ó ń ṣojú yín bíbá yàrá àwọn táwa dìde fún, tá a jà fún. Wọ́n fi pọ̀tọ̀pọ̀tọ̀ yẹn define wa. That is ayé for you. Àwọn tá a torí wọn dúró nù pọ̀tọ̀pọ̀tọ̀ pé ní orí social media ń gbà yẹn pé ẹ má ṣe, wọ́n wá ń lẹ́ bà wá, èyí tó yẹ kó bà wọ́n, wọ́n lẹ́ bà wá. Àwọn náà sì ṣiṣẹ́ bí last last. That's why ni mo ṣe gbogbo everything pé, is it even worth it? No, kò sí anybody tó worth it pé yàn fight fún yàn o. Ẹ rí i pé mo declare láti bí over one year nsìn pé èmi Àbíkẹ́ o, èmi ò sínú pé wọ́n lọ ń jà fẹ́nikẹ́ni. Èèwọ̀, wọ́n bára alé mi bọ́ bú gbogbo wọn fẹ́ kú káwọn náà bọ́ta, bọ́ bá àbúrò mi yóò bọ́ta lọ dáhùn. I don't just have the time anymore because ayé gbẹ̀gẹ́ gan jẹ́jẹ́ dẹ̀ láyé. Tó bá ń tiẹ̀ má tira ẹ̀, tó bá ń tiẹ̀ má tira ẹ̀. Abánidá ò kí ń bá ní débẹ̀, abánidébẹ̀ ò kí ń bá ní dá sí. Kò sí bówó ṣe lè pọ̀ tó láyé yìí, ẹ lè kò lè equate freedom, happiness àti peace of mind. Ayé owó ọ̀tọ̀, ayé yìí ọ̀tọ̀. Lẹ́yìn ọba ti tẹ́ kó tẹ́ látẹ́jù, orúkọ yẹn a máa tẹ̀lé ní lọ́dàgbà bẹ́ẹ̀ pé ẹlẹ́tẹ̀ẹ́ alábùkù ẹ̀dá kan báyìí ni. Sọ jẹ́ ká rántí ọmọ ẹni tá à ń ṣe, ó ṣe kókó gan. Even kán má rí ẹ, kò rántí ọmọ ẹni tó ń ṣe pé, ah, nǹkan tí mò ń ṣe, jẹ́ kẹ́rì ọkàn máa sọ̀rọ̀ sí ẹ létí ní gbogbo ìgbà. Ẹ rí gbogbo àwọn abatẹnijẹ́ aláṣọ pípọ́n, wọn ò ní mínì nínú ayé. Ẹ bá fẹ́ káwọn èèyàn gidi tán ní kìmí nínú ayé, ẹ lè bá wọn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àsọjù àsọjáàmù máa ń ta bára lé ẹni ni. Tó bá ti pọ̀ jù, ó máa ń kó báyọ̀, ó máa ń súnyàn sínú gbègbè tí ẹ̀wọ̀n bọ́ọ̀mù ẹlẹ́ni, ó lè jẹ́bi tó òrò náà ti máa mú ẹ lọ́jọ́ iwájú. Ó better kó má ṣe rárá. Rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o, rántí ọmọ ẹni. Fi owó s'account ẹ tákàn realize pé o bàyàn láyé jẹ́, o ò dẹ̀ ready láti sọ pé ẹjọ́ ìforíjì ẹ ò díjọ́ tẹ́ni tó o ṣẹ̀ gangan bá foríjì ẹ dénúdénú kó tó bọ́nú ègún yẹn láyé. Má jẹ́ kí wòlíì kankan máa wá ta kán máa ní ẹ even kò sẹ́ni tí ò ń ṣẹ̀ ẹ̀yàn náà sọ pé tẹ́ bá ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. No, there are ways tí wọ́n line out kó o gbọ́dọ̀ it's restitution yín. Yẹ sọ pé kẹ́ confess your sin. Even nínú church, tí wọ́n bá fẹ́ convert èèyàn tó bá lọ as a first timer, wọ́n á ní, "I confess my sin." That is by going back to make amends to everywhere you know pé o ti jẹ̀bi, pé o ti ṣẹ̀, o ti ṣe nǹkan burúkú, kí wọ́n tó rí ègún yẹn rí lórí ẹ̀. Ìmí kì í ré, ó kàn máa rò pé bóyá ó ń dúró díẹ̀, ó lè jẹ́ nǹkan tó máa wọn àwọn ọmọ ẹ láti ṣoríire láyé lègún yẹn. Àfi tó bá pé wọ́n ṣe fún ẹ lórí irọ́ nìkan lókun ni ò ní mú ẹ. Tí wọ́n bá ṣe fún ẹ lórí òótọ́, bóyá owó ẹni ẹlẹ́ni kan kò déédéé fi pé ó ń dára fún wọn, wọ́n láwọn ọmọ tó sàn ju tiẹ̀ lọ, kó dẹ̀ wá fẹ́nu bá tí wọ́n jẹ́. Ẹ̀san ń bọ̀ wá ké tó máa wí ẹ, ó máa wí ẹ gidi. Wọ́n ní kinní kan tó ń yọ, wọ́n ní ilẹ̀ ń yọ pa áńbẹ̀lẹ̀tẹ̀, ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀, ó nílò ẹ̀ ò lè yọ pa wọn. Gbogbo ikú tó bá ń kojú gbẹ ẹni láyé, òwe ní ń pa fún ni. Ẹ jẹ́ ká rántí ọmọ ẹni tá à ń ṣe. Kò sí iye tí social media fẹ́ fún ẹ tó lè wẹ orúkọ ẹ mọ́ torúkọ bá ti bàjẹ́ tán. Bó bá fẹ́ báyàn jà gan àti sọ pé o fẹ́ gang fight, gang fight over ta ni? Àfẹ́ni tí mo bá mọ̀ pé yes, ẹni yìí, ohun tó ṣe fún lágbájá ló ṣe fún lágbájá ló ṣe fún gbogbo wa round, then má rí bí gang fighting. Kò ń ṣe pé bóyá àwọn tó jẹ́ ọ̀rẹ́ títí àbọ̀tà títí ẹ tó fọ́lá pẹ̀lú lèmi mọ́ á di kókókókókó. Tí máa wo social media, mo láwọn ọ̀rẹ́ mi ti social media, and I thank God I've got my real friends in the real sense of life. I've got wonderful friends. Like I keep saying pé àwọn míì nínú wa ti wà over 25 years, àwọn míì nínú wa ti wà over 30 years, àwọn míì nínú wa ti wà over 20 years, àwọn míì 15 years. We still see.
We still see a ṣì ń support ara wa fún nǹkan tó dáa. Má jẹ́ kí anybody tiẹ̀ lórí social media lọ́kẹ́gbẹ́jọ. We are your fans. Àwa mama, ah, true sayer. Kò sí nǹkan kan tó ń jẹ́ bí true sayer o. Ọlọ́run nìkan ló mọ true sayer. Bó bá ti rí pé àwọn group àwọn ọlọ́rẹ̀ onítìẹ̀ gbọ́n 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 ni, ìjọ ò lè máa jáde, lẹ́ máa ṣe show yẹn, ìjọ ò lè máa kóbo padà. Kódà kó ń jẹ́ ni tó ń bú ẹ, ẹ jẹ́ ká lámọ̀jú kúrò nígbà míì. Ẹyọ kan yẹn Ọlọ́run jogún ẹ̀ fẹ́mi Àbíkẹ́, torí most times when they say all their rubbish, they still come back to me to apologize. Tó bá jẹ́ pé bọ́n ṣe ń ṣe ni mo balẹ̀ jẹ́ gidi, some of them will not come back to me today to apologize or to be with me to support my cause. If I had been so retaliative and done something extremely damaging to them, I'm sure they will not come back. But because I learned to ignore a whole lot of them, because you see, these people, some of them have dysfunctional background, whether we like it or not, the home, the parent, where they come from, their associates, their friends in life, they are contributing factor to the beastly behavior we see in them. I remember some people have been with me here too before now. Mi ò ní sinmi. If those ones were still to be around me, I don't think I'll have the kind of peace of mind I'm having today. Because those ones will be saying, "Ah, ah, nígbà o, dáàbò, fire, bú, tìgbẹ́sẹ̀pẹ̀, ah, bá kíní la máa lò tó bá fẹ́ jáde lálẹ́, wàá tẹ́ sí lójú." Wọ́n kàn máa lò ẹni. Àwọn míì nínú wọn, wèrè tó wà lára wọn, ìwọ ni wọ́n fi ń pa depression. Mummy, à ń gbádùn show yín. Ah, ẹ wọ́ ọmọ yẹn, mo tiẹ̀ hate ọmọ yẹn. Nítorí kí ni? Ìkà ń bá káṣọ rẹ nìyẹn. Ṣe bí àwọn àjèjì ṣe máa dédé bínú orí àwọn ọmọ tiẹ̀ náà nìyẹn láì ṣe. Bó ṣe máa fi ìwà títí ẹ bá ìrìn àjò àwọn ọmọ ẹ jẹ́ láyé nìyẹn, torí pé whether you like it or not, you see, karma is a natural visitor that comes to serve you what you have served others in the past. It will always come knocking on your door. Tó bá fi pé wàá fẹnu bà tàwọn èèyàn kan jẹ́, ìwọ fẹ́ yọ ayọ̀ oríire, ó di dandan káyọ̀ tiwọ náà dìbànújẹ́, torí bó ṣe ṣe fáwọn ológo tí wọ́n fojú rí lórí social media láìṣẹ̀ láìrò tó fẹnu tú wọn. Àfi tó bá lọ túbá, kó o bẹ̀bẹ̀, kó o má padà sídìí ẹ̀ mọ́, òun láyé ẹ̀ tó lè rújú, làwọn ọmọ ẹ̀ tó lè ṣe kíni náà tó lè gbégbé sí ayé rere láyé. Kálukú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ní time. Wàláì tàláì. Àwọn Yorùbá tó sọ pé yíyọ́ lẹkùn ń yọ́, pé òkété ò bẹ́ gìjà mọ́, wọ́n mọ nǹkan tó ń sọ pé yíyọ́ lẹkùn yọ́, torí pé ayé gbẹgẹ́. Ẹlòmíì, cell lásán náà máa sọ pé wọ́n kàn fẹ́ tíyàn mọ́. Okay o, and unexpected things will happen in the cell. Bóyá ẹni tọ́jọ́ tì yín mọ́lé, bóyá ó ti ní brain damage, o máa lọ tóun ti wà bẹ́ẹ̀. Àwọn inmate míì ń pààyàn sínú bẹ̀, akọ̀sẹ̀rí ẹ̀ mọ́gìrì àkànṣe nǹkan burúkú kan, wọ́n á gbẹ̀mí onítọ̀hún síbẹ̀. Kò dẹ̀ ń ṣàwọn tán tí ẹ̀ mọ́lé náà mọ̀ ń pẹ́ bọ́. Tó o bá kọ́kọ́ rìnrìn gbèrègbèrè débi pé wàá ràrìn fẹsẹ̀ sí, ìjẹ́rú ẹ̀ máa ṣẹlẹ̀ sí ẹ̀. Ó lè jẹ́ ọ̀nà tọ́lọ́run fẹ́ gbàgbà ẹ̀san àwọn tó ti ṣe níbi nìyẹn tiẹ̀, pé ibi tó máa ràrìn fẹsẹ̀ sí, tó kàn máa dédé lọ, tó dẹ̀ ní bọ̀ wálé mọ́, òun á tiẹ̀ síbẹ̀ láti bí ẹ̀san pé wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣá. O ò lè escape gbogbo ohun tó ń ṣe. Ṣé jẹ́ ká rántí ọmọ ẹni tá à ń ṣe. I laugh a lot of times when they say they are posting my picture, they are posting my children's picture, my family's picture. I find it so difficult to do. Some of them open fake profile. I find it so difficult to do. Àfi àwọn tí bá ń rí pé ẹ̀yin tẹ́ ẹ tún pera yín commentator lọ́kọ̀ọ̀kan, tó bá láwọn ń ṣe pé ẹ máa rí pé kọ̀ọ̀kan mo máa wá post wọn, expose iṣẹ́ ọwọ́ wọn with what they did to me. Stand evidence máa gbé wá. Iṣẹ́ rí o, wọ́n ṣe bẹ̀rẹ̀ rí, mi ò rí rí, mi ò mọ̀ rí. Àmọ́ èyí tí máa sọ fọ́lọ́run pàápàá nínú ilé, mi ò mọ̀ rí o. Àmọ́ gbogbo bẹ́ẹ̀ ni yóò bá ṣe rò pé òun pọ̀ tó láyé, bá ń jákulẹ̀, jẹ́ kó dẹni àná kó tọrọ jẹ, nítorí pé wọ́n wá ṣubú mi láìṣẹ̀ wọn láìrò wọn. Àwọn ègún ńlá láti máa gbélé wọn lórí ńgbà mi. Ó lè lọ èèyàn kó ń gbin lákòóso pé ó fẹ́ kẹfọ́ láyé.
O ò lè kẹ́fọ̀ọ́. Ìwọ̀n tó o bá gbìn ló máa ká. Àjọ ni wà, àjọ òun ni wà. Bó bá ti kún kálukú láti kó iye nǹkan tó kó sínú kóló. Bẹ́ẹ̀ ni ìwà dàbí àjọ ni, òun dá pamọ́ síbì kan díẹ̀ díẹ̀ díẹ̀. Ìjọ tó bá ti kún báyìí, wàá kó tiẹ̀, kálukú á kó tiẹ̀ gẹ́gẹ́ bí iye tí wọ́n dá síbẹ̀ sínú kóló. O ò ní mú ti Táyé kó kó wọ́n ti dògùn, o ò ní mú ti Dòwú kó dàpọ̀ mọ́ Tàlàbà. Kálukú máa kó ẹ̀sùn wọn bá nǹkan tó dá síbẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé bólúwẹ̀ bá ń dájọ́, a kì í dáná àjọ. Ọmọ ẹni á jẹ́ ń bẹ̀, ara lè ní ẹran náà ń bẹ̀. Bó jẹ́ yàn kan ló fẹ́ fún lówó. Òun náà ṣe máa ń sọ pé àwọn ọmọ tá a bí, generation tí wọn mọ̀ pa ẹ̀ṣẹ̀ ìyá, ẹ̀ṣẹ̀ bàbá, ẹ má jẹ́ kán forí wọn gbé nǹkan tí ò ń ṣe tiwọn, torí ohun tó kó wálé fún wọn ní nǹkan tó dá ni o. Àjọ ni wá o. Bó o ṣe dá ló ṣe kó. Ara ilé á jẹ́ ń bẹ̀, ọkọ á jẹ, ọmọ á jẹ, ìyàwó á jẹ. Bó o bá fò bí ẹ ń bẹ̀, ó di dandan kéegun mú wọn. Ohun tó o kó tó o dá, òun ló kó wálé. Lọ tiẹ̀ sí gbègbè tí ẹ̀wọ̀n. Abiyamọ ayé, I cite you, my love. Má jẹ́ kẹ́nikẹ́ni lọ tiẹ̀ tiẹ̀ kọ́ máa ní máa ṣe lọ dáàbò wọn ṣé kinní kan. Àǹfààní kí ló jẹ́ fẹ́yàn? Ó bí gbogbo ọmọ sáyé, gbogbo ayé wọn bàjẹ́. Ìwọ ló ẹnu ẹ gbọ́rọ̀, wọ ni ìyá jára búkà, wọ ni ìyá òfò. Wọn á ní ó dáàbò wọn. Èèyàn mélòó ló ti kú sí ẹ lọ́wọ́ mi tó ti ń dáàbò wọn? Kò sí. Gbogbo bàjẹ́, èèyàn mélòó ló ti pa? Ó kàn ń tanra ẹni, òun dájọ́ ni fáwọn ọmọ ẹ. Gbogbo ìtẹ́mi Àbíkẹ́ bá dá ni mo fẹ́ kó lọ́lé. Wàláì tàláì, mo máa ń sọ ni, àti ibi tán ṣe lẹ́yìn mi àti tán ṣe lójú mi, ó di dandan káwọn ọmọ wọn jẹ́ ń bẹ, àtòrí àtọmọdọ́mọdọ́mọ wọn déràn kẹwàá wọn. Wọn á bẹ ẹ̀san ẹ̀wò lára ìran kẹwàá, lára ìran karùn-ún, ìkẹrin, tídìílé wọn máa fi parun ni. Gbogbo ẹni tí mi ò ṣe, tí mi ò rò, tó máa ń wá tó ń fẹnu bara wọn lórúkọ jẹ́, Ọlọ́run Elédùmarè, Ọlọ́run ẹ̀san ṣe máa bá mi bá tó nítọ̀hún jẹ́ tírántírán, tọmọtọmọ, tọkọtọkọ, tìyàwó tìyàwó ẹ̀ ni. That's what I tell God. Ṣé kan tó tiẹ̀ sí orí burúkú tó máa land ẹ̀ sí cell, tó bá rò pé ó ti ń ṣe tipẹ́, kò sí nǹkan tó lè sọ wá. Wọ́n máa ní champion ní mí sí. Tẹ́ bá rérò lórí platform mi, èrò yapa. Àwa tá a ní ìyálàyà èrò yẹn rí, ìyálàyà èrò nígbà táwa bẹ̀rẹ̀ show 2016 17. We started in 2015 October, but 2016 17, ẹ gbàgbé, a ní natural 7,000 audience, natural organic viewers. Èmi ńkọ́? Àwọn ọmọ mi ti dàgbà. If there's anything tí mo bẹ̀rù láyé mi, àwọn ọmọ mi ni, kò ń ṣe ọkùnrin kankan, àwọn ọmọ mi, because I know how quiet and reserved they are. I know, in fact, just a few days ago, Angela was showing me there's a lady on TikTok, and I think that was about third time I'll be catching my daughter watching her, and she's an auntie, oh, like my own age group. So the other time I was going upstairs, I passed by her just along the bathroom, and mo rí pé Yorùbá lẹ́ni yẹn ń sọ. So mo tán bá pé kí ló ń wò lórí TikTok tó ti ń sọ Yorùbá. Mo ní, "Let me see that person." Mo tiẹ̀ kọ́kọ́ rò pé lady kan báyìí, Bọ́sẹ̀ Olúbọ̀ ni, but mo wẹ́ ní yẹn dáadáa, I don't think she was the one. She lives in UK and ó máa ń ṣe TikTok live chat. So wọ́n á bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ mi pé, "What is she about?" Ó ní is one African auntie, she just, yeah, she's a TikToker. Mo ní, "And you watch her?" Ó ní, "Well, I do come across her post once in a while." Mo ní, "But you've taken your time to listen to what she says?" Oh yeah. That was the first time, right? I didn't bother to query any further. The second time, I think it was just 2 days ago here in the living room. I went out and I came back. Kò mọ̀ pé mo ti wọlé. I caught her watching that same auntie again about my age group. She was talking about finance and how little children should invest and telling them about what their African parents used to do, how they lure some of their children into buying mortgage for them, and then they would not keep to their promises of paying the monthly mortgage, and invariably children do go into Debt that way, or they recover the mortgage from them. So, but Yorùbá ló ń sọ. So I caught her watching me, ah, this auntie again, she must to have fascinated my daughter. She must be doing something very interesting. I hope she's not one of those bad ones that curses on people. My daughter said, "Oh, no, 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 no. She's just doing her thing. She's funny." So I stopped by to watch her. Money, but the other time I thought you say, "Money, but this is you." Only yeah. Only just like the TikTok brings all videos, trending videos, viral videos to us. Only do you think I don't see some of the people that fight on Facebook as well? Only some of them are on TikTok. Only TikTok brings them. Only the one I don't want to watch. I don't want to see such. Only, and I hope you will not go on TikTok someday, Mom. Money, I have given you my words that I will not come on TikTok, because we all had an agreement that their mom will not become a TikToker. And I think I mentioned this to you guys early last year when she and Timmy came to me to say, "Mom, we don't want you to do TikTok. We don't want to see you there at all." I said, "Okay." So the other time I had one or two, I still have gift money given to me on that TikTok scene. I had like just two video, live videos. Ẹ mọ̀ ìgbà tí mo ní mo fẹ́ try live videos, and people gave me a lot of gifts. I never recover those gifts till tomorrow on that TikTok. It's still there, the money. I didn't even bother to say, "Give me what you paid me." Likewise, my page with Star. I have pages with Star. Have you seen me come there every now and then just because of Star? Tó bá wo greed, èmi mo fẹ́ ju ẹ lọ́wọ́, mo fẹ́ ju mi wọ́ lọ, tó wà nínú àwọn èèyàn lórí social media. Wàá ṣìwà wù, wàá ṣe nǹkan tí ò yẹ kó ṣe, wàá sọ̀rọ̀ sọ, wàá tẹ ojúlẹ̀ mọ́lẹ̀, wàá dẹ̀ lùgbàrí òfin, ó dẹ̀ ní mọ̀gbà tó fi máa mú ẹ. So the earlier the better you realize nǹkan tó ń ṣẹlẹ̀, má lọ tira ẹ̀ bọ̀bẹ̀. Owó wọn dùn, bọ̀ tí o bá lọ dáràn níbẹ̀, ṣé ẹ̀mí ẹ gbé tó bá dáràn yẹn tán? Ṣó lè face it? Can you face it? Am I communicating? Are you guys listening? Ṣé ẹ̀mí ẹ gbé? Ṣó rántí ọmọ ẹni tó ń ṣe kó tó commit? Ṣó rántí ọmọ ẹni tó ń ṣe? Ṣó fọ̀rọ̀ sírí ara ẹ̀ wò pé gbogbo ohun tó ń sọ ń pa àwọn ẹni yìí, tó bá jẹ́wọ́ náà ń sọ bẹ́ẹ̀ nípa àwọn ọmọ ẹ̀, would you be happy? Tó bá jẹ́wọ́ náà ń sọ bẹ́ẹ̀ nípa ọkọ ẹ̀, would you be happy? Tó bá jẹ́wọ́ náà rà irú àrà burúkú yìí fún ìyá ẹ̀ tó dẹ̀ mọ̀ pé rọ́ ni, would you be happy? Tó bá jẹ́wọ́ ni wọ́n ń damage bó ṣe ń damage àwọn èèyàn yẹn, would you be happy? Then if you cannot be happy, why are you doing it to others? Why do you want to push them to a point where they will take you to court? Why does it hurt you when that person come out to respond back to you? You see, I discover most of the people that has attacked me before, they can't even take 1% of the things they did to me. Like me, I used to bear it before I burst out. I would have been bearing it. Before you will see me pé mo tiẹ̀ wá fún ẹ ní that privilege of responding just once, you would have done quite a lot to me. And when it becomes unbearable, I respond back to you. And I discovered that this set of people, this devilish people, what they do mostly is they push you to anger. They get you upset.
Hi, Mom.
Hey, daughter, you all right? They get you upset. They deliberately push you. They beg pé wàá sọ̀rọ̀ sẹ́ẹ̀. Tó o bá wá dá wọn lóhùn, wọ́n á bú sẹ́kún, wọ́n á fi gbé sí rárá, wọ́n á fi gbé sí, wọ́n á máa ké kiri social media, wọn ò rántí ohun táwọn kọ́kọ́ jù. So kó tó join irú wọn, kó tó jẹ́ kí irú owó yẹn kó sí ẹ lójú, kó tó di ìyá àjàrà búkà, ọmọ àjàrà búkà, rántí ọmọ ẹni tó ń ṣe. Kò sẹ́ni tó bú arìndì tó rìndì jù ẹ́, wàhálà ó lé sí ẹ lẹ́nu. Ṣe fẹ́ gbọ́? Arìndì tó rìndì jù láyé yìí, ó níwé ẹ̀ láti dáwọ́ tó wọ́ lámọ̀ ọ̀sán lóhùn, ó kọ̀ choose láti má dá ẹ lóhùn ni. Kò ń ṣe pé bóyá ó jèrè ọ̀rọ̀ lọ lára ẹ̀, torí táṣìwèrè bá ti pọ̀ jù, àní mú ètò olóye díẹ̀ nu wọn, àní mú èyí tó ti já sọ́jà níwòwò. That is why lèmi ò ṣe kí n, when I look at them pé okay, in those days, a whole lot of them prefer to write "Abike, Abike get in here, Abike this year, Abike that year," torí wọ́n fẹ́ fi mí kérò jọ, torí wọ́n fẹ́ fi mí kérò jọ.
In those days, tọ́n bá ti dárúkọ Àbíkẹ́, tọ́n bá ṣẹ̀ṣẹ̀ wá, tọ́n bá fẹ́ máa ṣe live chat, wọn ò tí rèrò. They must to mention me, they must to defame my character just to gather viewers, gather audience. Àmì máa tẹ̀rí o YouTube, wọ́n bá máa sọ̀rọ̀, wọn á kàn déédéé gbé fọ́tò mi sí. Ìwà ṣìwèrè ni, ìwà ẹni tí ò ní làákàyè, tí ò lọ́pọlọ, ẹni tí ò lóbi, tí ò rẹ́ni bí ni. Tó bá rẹ́ni bí ẹ, tó rántí ilé tó ti jáde, àwọn ìwà pálapàla kan ò ní tọ́ sí ẹ lọ́wọ́, because téèyàn bá lọ kanlẹ̀kùn wàhálà, tó bá rí wàhálà padà, má play victim o. Rántí pé wọ́n ló kọ́kọ́ lọ kanlẹ̀kùn ẹni yẹn. It means pé kò sẹ́ni tó gọ̀, kálukú kan ń yọ ayé jẹ ni. Wọn ò fẹ́ kán jíwèé àwọn bọ́n ṣe ń jíwèé wọ ni wọn ò ṣe dá ẹ lóhùn, torí most of them, tán bá ti ṣe orí burúkú wọn lọ bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ti dáhùn, it becomes wàhálà. Wọn á bẹ̀rẹ̀ sí ní play victim ni. Òun ló sọ bẹ́ẹ̀, òun ló kọ́kọ́ wá bá mi, òun ló kọ́kọ́ attack mi. I didn't do anything to her, I didn't attack her, she attacked me first. Wọ́n á tún wá parọ́, wọ́n máa manipulate the system. So why did you do it in the first place? Bó bá rántí ọmọ ẹni tó ń ṣe, tó rántí ilé tó ti jáde, tó róbì gidi bí ẹ, ó ní bára ẹ ń bẹ̀. Kí ló fẹ́ ṣe tó fẹ́ sún ẹ sẹ́wọ̀n? That is why me, I always say, anytime, any day, anybody pè mí lẹ́jọ́, kí n tó lè dá ẹ lóhùn tí mo fún ẹ jẹ débi pé ó ta ẹ lára padà, á jẹ́ pé o ti fún mi jẹ débi pé wọ́n rò pé mi máa kú ni, kí n tó jẹ́ kó mọ̀ pé sí pọ̀nmọ́ làwà bàbá ti ń kó ayí láti kékeré. So kírun yín tó lè sọ pé ẹ pa nǹkan kan pọ̀ pọ̀ máa hit irú àwa yìí, àfi tábà kò fẹ́ dá yín lóhùn. Wàláì tàláì, àfi tábà kò fẹ́ dáhùn. Àwa ò dẹ̀ ní ṣe bí ọmọ òtè láyé, àní ṣe bí ọmọ òtè, àfi tábà kò fẹ́ dáhùn. So tó bá mọ̀ pé mi ò gbé ò léèyàn, ó máa dẹni yẹpẹrẹ láwùjọ ènìyàn ní tọ́wọ́ òfin bá tẹ̀. Don't go there. Ẹ ní àmúmọ́ra ọ̀rọ̀ lágbájá bú ẹ, tàmẹ̀dú bú ẹ, kí ló yọ láàrẹ mọ́ ìgbà tó ń bá àwa ìka tó wá dá wọn lò? Ẹ mọ iye àfibi sólóore, ẹ mọ iye èèyàn tá a sọ de èèyàn, ẹ mọ iye èèyàn tá a fún lórúkọ, ẹ mọ iye olówó ọlọ́rọ̀ pàápàá tá a dúró fún nígbà tó le, tí wọn ò lè dá dúró pẹ̀lú gbogbo owó, gbogbo ọlá àwọn àtorúkọ wọn, tí wọn ò sì réyàn dìde fún wọn, tẹ́ pé àwa yìí nìkan náà bẹ́ẹ̀. Á gbé sórí àtòrí ẹ̀ ṣe yàmàyàmà. Ẹni tó wá bá wa la bá, ẹni tí ò wá bá wa àsùnmọ́dọ̀ wọn. Ẹni tó wá bá we are not the tẹ́tẹ́ pé àwọn kan pé ẹ lágbájá kan, ẹ mo kàn fẹ́ wọ ní ẹ our case is trending. Ta ló ní títí ẹ ò trend? Àpèpo lẹ́yìn àgbà lọ́rọ̀ orí social media ṣe báwọn ọmọ kéékèèké lẹ́yìn ẹ̀ náà ṣe bí wọ́n á wò di títí ẹ̀ náà. Ẹ má sọ̀rọ̀ ayín di ìyá àjàrà bùkà. At a certain age náà ló ti ń bẹ̀rẹ̀ tí bullying rádaràdá bá ti mú yín lára. Ibi tẹ́ máa wọ̀ nìyẹn wọ age 20, age 50. Ibi tẹ́ máa wà nìyẹn tẹ́yìn náà fi máa hit age 60. Á wá di pé wọn ò lè differentiate láàrin ìyá àjàrà bùkà original àtàwọn ìyá àjàrà bùkà tí wọ́n join nídàájí ọ̀nà. Kí ló dé tẹ́ fẹ́ bara yín láyé jẹ́? Ẹni títí tí ẹ ti jóná, táyé ẹ ti bàjẹ́, ẹ fẹ́ jẹ́ kó wá kó ná ọmọ títí yín. Ọmọ tí ò níyà, wọn ní kò ń dégbò ẹ̀yìn. Èyí tó níyà pàápàá kò gbọ́dọ̀ dégbò ẹ̀yìn, torí o mọrú àlàáfíà tó wà lọ́wọ́ ìyá ẹ. Bóyá ìyá gan ò tí ì rí tí ẹ rán tán níbi tó ti ń sìkì lẹ́ni ṣàìsàn lọ́la, tọmọ kan máa tún wá máa kó hílà yìí ló wá ba lójoojúmọ́. Kọmọ náà máa wá jọmọ ìbànújẹ́ tó máa gbé orí burúkú wálé. Wọ́n máa pè yẹ́ ẹ̀ léni, pè yẹ́ ẹ̀ lọ́la. Ọmọ láńgídí. Ọmọ níyẹ, ọmọ nídẹ́, ọmọ lókun, ọmọ nídẹ́, méjèèjì náà ló wà. Kí ló dé? Bí ọba lọmọ, ọmọ níyì, kò ń ṣe ọmọ lókun tó máa fúnni lọ́rùn pa lọ ṣáájú ilé ọ̀run. Ọlọ́run má ṣe wá lọ́mọ ìbànújẹ́ tó jẹ́ pé bí èpè, bí ìbànújẹ́ ló máa gbé wálé. Táwa dédé bú sẹ́kún aná ń fìyà jòun, kò ní yẹṣẹ́ ọwọ́ ẹ̀ wò. Ìhun tápá èèyàn bá ká báyìí, òun nìyẹn máa ń dáwọ́ dé o. Ètò bá mọ̀ pọ́wọ́ ẹ̀ ò ká pé tó bá délẹ̀, gbogbo àwọn tó ń tì mí yìí, ǹjẹ́ wọ́n sì máa wà ńbẹ̀? Tó bá mọ̀ pé wọ́n ò ní sí ńbẹ̀, má tẹ̀rí sí. Jẹ́ kán pè é lọ́lẹ̀ ọ̀lẹ́ òun ṣèbú.